Tún ti gbé kínà ń dòde lè ní o. Ẹ̀sọ́ ìpín mo tún ti dòde lè ní o. Prince Oríyọmí Táíwò Àkànjí Sulaimon, máa gbóhùn lẹ́nu mi ò jàre. Lágbára Elédùmarè, láṣẹ tọlọ́run ọba, ò ní báwọn kúkú òjijì láṣẹ tọlọ́run ọba. Happy birthday to you oh. Ìgbà ọdún ọdún kan ní láyé fún ọ. Eléèlé ní May 23, 2022. Ó tún rántí ọjọ́ tí ìyá àti bàbá rẹ̀ tó gbé bí ọlọ́mọ. Lágbára Elédùmarè, ò ní báwọn kú sọ̀nà bí èéfín láṣẹ tọlọ́run ọba. Tán bá ní ta ló ní máa kí ọ, ta ló ní máa gẹ̀ ọ́ fọ́dọ̀ ọjọ́ bíi tọjọ́ tòní. Ṣèbí Crown Value náà ni, Crown Value láti inú ẹgbẹ́ Relationship Things, ọmọ tó dára tó tún fẹ́ wà náà kún, òun ló ní kí n máa kí Prince Oríyọmí Táíwò Àkànjí Sulaimon fọ́dún ọjọ́ bíi tọjọ́ tòní. Ọmọdásọ́lá, Ọmọdásọ́lá, ó ní kí n máa kí ọ, kí n máa gẹ̀ ọ́. Ó ní lágbára Elédùmarè, ó ní ọmọ aráyé ò nífẹ̀ẹ́ gbà fún ọ lóúnjẹ. Prince Oríyọmí Táíwò Àkànjí, happy birthday to you oh. Ìgbà ọdún ọdún kan. Ọ̀yá, tẹ́tí bẹ́ẹ̀ lẹ̀jẹ́, mo fẹ́ kí ọ lọ sílùú ìyá àti bàbá tó gbé bí ọlọ́mọ nílùú Àwórì. Ṣé bí ìwọ ni ìwọ lọmọ ọlọ́kọ̀ nílùú Sẹ́rí? Ṣé bí ìwọ ni ìwọ ni wájú ọlọ́kọ̀ tí ń sowó? Ṣé bí ìwọ ni ẹ̀yìn ọlọ́kọ̀ tí ń ṣe ìgbìgbà ìlẹ̀kẹ̀? Ṣé bí ìwọ ni ọmọ gèdègèdè ọlọ́kọ̀? Ọmọ gèdègèdè ọlọ́kọ̀ tí ń tan yẹbẹ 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 níwájú omi. Máa gbóhùn lẹ́nu mi ò jàre. Ṣé bẹ́ẹ̀ yín lọ́mọ kádọ̀ pánù kádọ̀ jẹ̀nù? Máa gbóhùn lẹ́nu mi ò jàre. Ìran Àwórì wà lára àwọn tó tẹ̀lú Èkó Àkété dúró. Máa gbóhùn lẹ́nu mi ò jàre. Ṣé bí ìran Àwórì wà lára àwọn tó tẹ̀lú Èkó dúró. Happy birthday to you oh. Prince Oríyọmí Táíwò Àkànjí Sulaimon, o ti mọ́dún ọjọ́ ìbí èyí jẹ láyé lágbára Elédùmarè, ò ní báwọn kúkú jìjì láṣẹ tọlọ́run ọba. Prince Oríyọmí Táíwò Àkànjí Sulaimon, happy birthday to you oh. Ìgbà ọdún ọdún kan ní, ọdún kan ní, ọdún kan ní.